Tó di pé ọ̀gá wa fi microphone lẹ̀, mo ní ta ni wòlíì Àìkọrẹ? I put it to him. Ọ̀gá wa wá ní Ọlọ́run wòlíì Àìkọrẹ làwọn mọ̀. Iṣẹ́ ríbi tó gbé mi lọ pé àwọn ọmọ wòlíì Àìkọrẹ, ṣùgbọ́n iná ẹ̀mí tí ń gbénu wòlíì Àìkọrẹ làwọn mọ̀. Yes, bàbá, rédíò wo ni wọ́n ń pè ní Fresh FM?
Rédíò tó gbajúgbajà tó pè wá, ó pé Sẹ̀lẹ̀ Gospel, ó péjọ wa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ wà ń bí lénìí, tí ẹ wá láti wá yẹ mi sí àti láti wá pọ́n mi lé. Mo gbàdúrà pé aṣọ àpọ́nlé yín ò ní fàyà lórúkọ Jésù. Ọjọ́ tí inú mi máa ń dùn jù lọ́jọ́ tí mo kọ́ ṣèkórè lórí òkè, tí mo rí àwọn èèyàn tí wọ́n pọ̀. And then ọjẹ́ orú ọjọ́ òní mo máa ń rí bí ọjọ́ bí mi ni mo máa ń rí bí gbogbo ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ wá o. Mo gbàdúrà pé Ọlọ́run máa ṣàtìlẹ́yìn fún yín. Mo wà ní ilé, hallelujah o. Mo wà nílé lọ́jọ́ náà níbi tí mo ti ń ṣe program. Mo ti lo ọdún kan mẹ́, mo ń ṣe online, mo dẹ̀ ń ṣe rédíò tẹ́ni ẹ̀ ń ṣe. Mo wá pinnu pé program tá à ń ṣe ò lọ dáadáa mọ́. Ẹni tí mo ń ṣe program rẹ̀ wá pè mí pé kí n wá, tí n bá fọ́ mọ́tò, program ó tún lọ dáadáa. Gẹ́gẹ́ bí mo ti jẹ́ olóore àtàláàánú àtijọ́ lóòkè àdórí tán sọ fún mi pé à kí n sì ní sùúrù. And then ìgbà tí wọ́n wá sọ bẹ́ẹ̀, mo wá ní màá ṣe. Mo wá gbé mọ́tò kìíní lọ síbẹ̀, mo gbé kejì lọ síbẹ̀, mo gbé kẹta lọ síbẹ̀. Wọ́n láwọn ọ̀fẹ́, wọ́n ní tíyàwó mi ń gùn tí mo gbé wájú àwọn làwọn ń fẹ́. Mo dẹ̀ pé ìyàwó mi torí mo gbàgbọ́ lórí bí n bá ti rọ̀nà lọ gan, mo gbàgbọ́ nú ẹ̀. N bá pè ìyàwó mi pé ìyàwó mi, ẹ jẹ́ gbọ́ràn, ẹ bá lu kinní tán fi ń tẹ kinní yẹn pa. Mo bá ní madam, jọ̀dákun wẹ́ nìkan tí ó gbé mọ́tò yẹn ránṣẹ́ sí kó mọ́ gbé bọ̀ níbi mo wà báyìí báyìí. Ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Mo ní ẹni yẹn, gbogbo mọ́tò tí mo gbé fún un Tòkunbọ̀ ni, ó lóun ọ̀fẹ́. Ó ní Highlander, àwọn Highlander yẹn ń sìn old school ní àwọn oògùn mọ́ o. Ó ní lòun fẹ́. Ìyàwó mi bá ní kí n ní kó rán yẹn wá gbé. Ah, mo bá ná ní ẹran yẹn wá gbé. Ah, ó lóun ọ̀sọ́ bẹ́ẹ̀. Bí mo ṣe kúrò lórí program yẹn nu, ń wá mọ bí mo ti ń gbà lọ mọ́, gbogbo ẹ ti dàrú. À ń pa ẹnìkan ní Bùrà Túndé, ó bá pè mí, ó ní kí n jẹ́ ká lọ try rédíò Ayéfẹ́lẹ́. Ah, mo ní kí la fẹ́ lọ ṣe ń bẹ́? Ó ní já débẹ̀. Mo lọ́dà náà bá pe bàbá Kọ́mọláfẹ́ àti bàbá Ọlálọ́mí. Ọjọ́ náà wọ́n wá ní kí n wá. Ọjọ́ tí mo kọ́ dọ̀dọ̀ wọn, bàbá Ọlálọ́mí ní àgbàlagbà làwọn o, ètò tá a fẹ́ ṣe yìí pẹ̀lú bí mo ti ń bọ̀, àwọn òrùpọ̀ yóò ṣeé ṣe o, pé because àgbàlagbà làwọn, àwọn tọ́jọ́ mọ sáwọn, àwọn ò gbọ́dọ̀ ṣe nǹkan. Bàbá Ọlálọ́mí wá ní ẹ, bàbá Kọ́mọláfẹ́ wá ní ṣé bẹ́ẹ̀ yìí là gbà, ẹni tẹ́ ń wí ọmọ ló ń jẹ́ sí, ẹja kí ọ̀pá bọ̀ wo ejò káwo ohun tí ó mú jáde. Bá a ṣe ṣe program nìyẹn. And then mo ti lọ rédíò yóò ti lé ní 15 nínú Ìbàdàn, but nígbà mo débẹ̀, ah, ọjọ́ ìyanu bí mo ṣe ń lọ bẹ̀, because bí mo ṣe máa ń gbàyè mi nìyẹn. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe wulẹ̀ tó ẹni tí mo mọ̀ rí àti bàbá Ọlálọ́mí, mi ò ń débò míì màá rí dọ́tà Ayéfẹ́ lájọ kíra wa ń gbẹ̀gbẹ́ wọn lọ. Ọjọ́ tí mo fẹ́ ta wọ́n lọ́rẹ mọ́tò, àjọjókòó ẹgbẹ́ wọn ara wa, mi ò béèrè nọ́mbà. Bọ̀tọ́ wá dọjọ́ kan, bàbá Kọ́mọláfẹ́ ẹ bàbá Kọ́mọláfẹ́ wá ní à ń ṣe lọ tẹ́ ọ̀dọ̀ ọ̀gá àwọn wò kí n tún lọ ṣe program bẹ́ẹ̀. Ṣé mo pé kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo fẹ́ kéèyàn lọ ọ̀dọ̀ ẹni tó jù lọ nínú program wá ní à ó ní lọ́dọ̀ ẹni lọ́dọ̀ ọ̀gá wọn. Mo ní mi ò lọ́jàre ẹ̀, mo lóríṣiríṣi la mọ́ ń gbọ́ ń pa wọn. Wọ́n lè wo mọ̀ gbọ́. À mo ní kóró ààrẹ ọlọ, mo láwọn èèyàn máa ń sọ̀rọ̀ wọn, wọ́n náà ṣògo, wọ́n ṣe gbáǹsàwo.
Làwọn bá ní sọ́n wàá Fèmí sògùn owó ni, ṣebí wòlíì ni mí. Mo ní wòlíì ni mí, wọ́n ní ẹ kí wàá ló dé kí n kàn tí ẹ gbìyànjú wò. Ìgbà tó wàá sọ̀rọ̀ tí ó bà mí lẹ́rù, wọ́n wá ní àwọn tí bá mi sanwó o, kí n lọ ṣe o. Ah, mo ní kí n máa ṣeré. Ọjọ́ mọ́ àdọ́tọ̀ Ayéfẹ́lẹ́, mo wà níbi tí wọ́n ti ń gbàlejò tí gbogbo àwọn tó bá ṣe program ń dúró sí. Wọ́n wá wá láti ọ́fíìsì wọn, wọ́n wá kí mi. Ah, mo ní mo njọ́ ìmọ̀ ẹ̀sẹ̀ rí wọn fúngbà àkọ́kọ́ báyìí. Ah, mo lọ́lọ́ ń dáríjì mi o, dáríjì ogun àwọn tó ń sọ̀rọ̀ o. Mo ti wò wọ́n láti ilẹ̀ dókè, mi ò rí nǹkan kan tó jẹ mọ́ bẹ́ẹ̀. Ah, mo lọ́lọ́ ń dáríjì mi o. Ẹ wá wọ Ọlọ́run bá a ṣe ríra ẹ tá a ti jọ sọ̀rọ̀ tán ti kí mi àti kíra àgbà nọ́mbà ara wa. Mo wá fẹ́ ṣèkórè bí ọdún 3. Mo wá sọ fáwọn, mo ní àmọ́ bóyá tá a bá pọ̀ ga iye ọ̀wà. Wọ́n ní try wo bí mo dẹ̀ ṣe débi wọ́n ti máa ń gbàlejò, mo bá ní ẹjọ́ mo fẹ́ à ń san fún mi lápọ̀tmẹ́ǹtì, mo náà fún mi àwọn ní ìlérí ọ̀kìtì wọn lọ. Bọ́ wá pé àwọn, mo ní ní mo máa ń sọ fún èrè, mo lẹ́mọ̀ pé mi ò kọjá, mo náà ní mi ò lè rí ọ. Ọjọ́ táwa jọ sọ̀rọ̀, ẹnìkan ló ní ìṣòro kan, wọ́n wá pè mí wípé ẹnì níṣòro, àwọn dẹ́mọ̀ pọ̀ lọ́ọ̀ mi lè bá wọn ṣe, ó fẹ́ wá wọn. Bí wọ́n ṣe pè mí, mo rò pé wọ́n tó fẹ́ tọrọ owó ni. Mo kàn wo nọ́mbà yẹn tí ń ríngì tí ń ríngì, mi ò fẹ́ dáhùn. Ọmọ mi ọkàn lọ gbé mi. Mo bá ṣe báyìí sọ, kí ló tó gbé kiri? Nígbà tí mo ní ta ni ẹni tí ń sọ̀rọ̀, nọ́mbà ní Dr. Ayéfẹ́lẹ́. Ah, mo lẹ́yìn ni. Ìgbà míì àwọn èèyàn máa ń nàgà láti mọ èèyàn. Tásìkò Ọlọ́run bá tó, àwa la wá. Bí n bá ti fẹ́ wọ́, tí n bá fẹ́ sun ọ́fíìsì wọn báyìí, ń sùn bẹ̀. Tí n bá lọ ilé wọn pé mo fẹ́ sùn bẹ̀ ń sìn, wọ́n fún mi níbi tí ń sùn. Wọ́n ti wálé mi rí. Ibi tí mo wá respect Dr. Ayéfẹ́lẹ́ sí ni pé, ah, wọ́n mọ orí pọ̀. Àwọn ní kọjẹ́ mọ́ rò pé sẹ́mọ̀ pé wọ́n ń kọrin, wọ́n tún ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, bọ̀tò orin la mọ̀ mọ́ sí jù. Ah, ẹ̀rù sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ ń bà mí o. But bàbá Kọ́mọláfẹ́ àti bàbá Ọlálọ́mí, àwọn àti Dr. Ayéfẹ́lẹ́, wọn mọ̀ọ́rẹ́. Tẹ́ ẹ bá fún wọn ní nǹkan kínkínní, wọn á máa dúpẹ́ ni. And then mi ò kí ń lọ party tó ní true wọn mọ̀ ń bá lọ party. Party wọn tí mo lọ ẹjọ́ ẹ̀ta yìí, àǹtí mi ló pè mí lẹ́kọ̀ọ́, ẹni tó bí mi tẹ̀lé. Ah, ó ní mo ti rí wà sí Dr. Ayéfẹ́lẹ́. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ní Ọlọ́run pàpà ṣe báyìí, ẹ̀mọ́ lọ́lọ́ náà ni. Ṣé ẹ mọ̀ pé ńgbà mo débẹ̀, èrò pọ̀, àwọn ọlọ́lá, àwọn èèyàn ńláńláńlá. Ibẹ̀ mo ti mọ àwọn èmi ọ̀dá èèyàn mọ̀. Ẹ mọ̀ ẹ́ ń jì jáde, wọ́n wá ní wọ́n á jókòó sẹ́gbẹ̀ẹ́ àwọn báyìí. Gbogbo ẹni tó bá ti wá kí wọn, bàbá ẹ̀kọ́ rẹ̀ tó gbé mọ́tò, kẹ̀kẹ́ márúwá àti máṣíìnì rẹ̀ o. Àwọn ọlọ́lá yẹn àbámbọ̀ra lọ, àṣẹ ọwọ́ tèmi náà rọ̀. Èmi rò pé ọwọ́ ọlọ́lá pé ó máa ń rọ ju tàwa lọ ni. Ìkan nínú ọlọ́lá tó wà, mo bọ ọwọ́ ẹ̀ lọ́wọ́, ọwọ́ ẹ̀ lè jọwọ́ mi lọ́mọ náà. Ibẹ̀ mo ti wá rí pé wọ́n mọ iye èèyàn. Ẹ ò bọ́n ṣe wá báyìí, wọn ò gbowó. Mo ti wá pinnu pé èmi náà lọ ṣẹ́ owó tuntun dìyàn tó bá tún dọdún tí ń bọ̀, torí nǹkan tẹ̀ wọ́n pè légbè wọn wá. Èmi kàn sọ fún wọn pé à ìgbà tó ń lùlù tí ọba láìsí bí baba Kọ́mọláfẹ́ sọ, ẹ baba Kọ́mọláfẹ́ sọ pé ìlú ń lọ báyìí, orin ń lọ báyìí, kinní kan lọ. Mo ní bóòlù àyè fẹ́ ṣe báyìí, wọn ò fèsì. Mi mọ̀ pé wọ́n kọ ìlégbè wọn wá. Àǹdẹ́ngbà mo tún wá tán kó àwọn èèyàn wọn wá, inú mi dùn pé wọ́n mọ ẹni tó máa yẹ sí ni. Bí wọ́n bá dé yìí, ẹ́n rédíò 9, tẹ́ ẹ bá fún wọn ní rédíò 7 kọ̀yìn ó dúpẹ́ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fún wọn ní ₦5,000, ẹ mọ̀ bìrà yí pé ṣé 5,000 lọ́wọ́ àdúpẹ́ báyìí. And then látijọ́ tí mo ti mọ̀ wọ́n, tí n bá ti ń ṣe ìgbà kan, mo pè wọ́n, mo ní mo fẹ́ fún mọ́tò, wọ́n ní àwọn ọ̀fẹ́. Mo ní dáa kán pàdé mi lọ́fíìsì, mo á fọgbọ́n fún wọn. Ìgbà tí mo fún wọn, mọ́tò 8 lọ wọlé láàrin ọ̀sẹ̀ 5. Mo wá ya fọ́tò ẹ̀ sí wọn. Ẹ̀ tí kẹ̀kẹ́ mọ́rúwá àti mọ́tò àti eléyìí tí mo ṣe yẹn, ṣé mo nígbà mo ṣe, mo jẹ 5 million. Ìgbà tí è pé ọ̀sẹ̀ 2, mo san 5 million nínú owó gbogbo kìíní yẹn mo san. Ìgbà mo á san tán, ìyanu wa bẹ̀rẹ̀ sí ṣubú lè yanu. Ilé kan wà tí mo kọ́ táìmù yẹn, Láàrin oṣù 2 mo parí ilé ńlá yẹn. Kò sígbà èmi o, kò sígbà mo tán lọ́rẹ tí mi rí àánú. Ìgbà tí mo wá bí program tán ṣe tán náà fẹ́ síwèé, èmi kan dùn bí èmi ọ̀kan tí ẹ̀ mọ̀ nǹkan kan. Bàbá Kọ́mọláfẹ́ wa ní èlò lẹ́ẹ̀ fi ilẹ̀ báyìí o, mo lè lò ní ká fi ilẹ̀ náà bá ní ẹ bó wà ní bóyá bí 1 million. Ìgbà mo wá rí pólósèlú kan fi 2.5 million lẹ̀, èmi yẹn wá ronú mi pé ọmọ ọba lèmi, tó bá fi 2.5 million lẹ̀ tó kówé ogún, èmi ò fi 2 million lẹ́ńdẹ̀ mú wẹ̀yọ kan kó mi. Ṣé ẹ mọ̀ pé bí mo ṣe tán, ìgbà tí lè mọ́ double decker títí wọlé. Ọ̀nà kan tí mo mọ̀ pé oore ti pé lọ́dọ̀ wọn. Ah, mo ti ṣoore fún blogger, mo ti ṣoore fún many people, wọ́n á fẹ́ fà mí ya. Ọjọ́ kan pè mí, wọ́n ní kí n lọ bẹ̀rẹ̀ tèmi lórí YouTube Sẹ̀lẹ̀ Gospel. Wọ́n ní kí ló dé tí mo nǹkan ń máa gbé mọ́tò 21 million, 19 million tọrẹ. Wọ́n ní kí ni mò ń rí? Mo ní àánú wọn ń ṣe mí. Ìkejì ni pé mò ń ṣe program lórí péèjì wọn. Wọ́n ní lọ bẹ̀rẹ̀ tèmi. Ṣé mọ̀ pé mo sọ fún ìyàwó mi ní dọ́tọ̀ ayéfẹ́ sọ báyìí, mo ní bò láì fẹ́ ṣe. Ah, ìyàwó mi ní ó lóun ti ń sọ fún mi, ó ní ń try rẹ̀. Ṣé mọ̀ pé téèyàn 50 bá wò mí, ó ju èèyàn 10,000 tí ń wò mí lọ́dọ̀ wọn lọ báyìí. Ibi Ọlọ́run ṣe dé, mo dẹ̀ bẹ̀rẹ̀, mo dẹ̀ ń ṣe wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Mo lọ ra instrument tán ní èmi rà mo ní, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo mọ̀ wọ́n. Ká ní pé bàbá ẹ̀ ọ̀fẹ́ kí n mọ̀ wọ́n ni, kò sí bí n ṣe mọ̀ wọ́n o. Tẹ́ ẹ bá mú un débì kan, ọjọ́ tí Dr. Ayéfẹ́lẹ́ pè mí, mo pè wọ́n, mo lọ́gàá ń pè mí, wọ́n ní kẹ́yìn bá ń gbàdúrà fẹ́ nìkan, wọ́n ní wá mi bọ̀ o, àwọn ní òsì problem. And then tọ́ ẹ pẹ́ lómi ni a ní mọ̀sùnmọ́ o, mọ̀sùnmọ́ o, but àtijọ́ mo ti mọ̀ wọn, nǹkan change nínú iṣẹ́ ìránṣẹ́ wa ń bí. Ọjọ́ kan kó mọ́tò méjì jáde, mo wá gbé kékeré nu mẹ́ta mẹ́ta la kó jáde, mo wá gbé kékeré kékeré yẹn, ó kéré ju owó ẹ̀ lọ ni. Èmi ò gbé ńlá, àwọn dírẹ́fà mi gbé ńlá kan, ẹnìkan gbé ńlá kan, mo wá gbé kéré ju bó ṣe dá mi ló ń dúró ní Ṣàngó nu. Wọ́n bá ní ìwé mọ́tò dà ní yẹ ló bá dẹ̀ ń túnú bá mọ́tò kankan. N bá ní sọ́gà yín lọ́wọ́ àbẹ́yẹn ni èmi ni bá ń pè wá. Ṣé tí mo sọ pé àìkọ̀rẹ̀ rú bẹ́ẹ̀ ni, ah, wọ́n lè yan Ayéfẹ́lẹ́ àìdẹ́ wọ́n fọ́n káàkiri ni. Ah, wọ́n ní mọ́ lọ mọ́ lọ mọ́ lọ, wọ́n ní ṣùgbọ́n ń sanwó àmọ́ ní fún yín lówó. Wọ́n pa àwọn rí mi lẹ́nìí. Kí la tún fẹ́ lọ́yọ̀ọ́ State? Rédíò wọn ló polongo ìpè wa àti iṣẹ́ ìránṣẹ́ wa. And then Dr. Ayéfẹ́lẹ́, tẹ́ ẹ bá gbẹ́ tí ń ṣe program bóyá 15 minutes, èmi lọ Pẹ́yẹmí, wọ́n wá ní ṣé mo fi owó lẹ̀ ní Sunday Sunday. Wọ́n kàn sọ fún mi, èmi ní mo fẹ́ fowó lẹ̀, wọ́n ní ṣé mo Sunday, mo ní Ọlọ́run ó ṣe owó yìí dẹ̀ rèé. Mo yá díẹ̀ lọ́wọ́ ìyàwó mi, èmi náà mú díẹ̀ mọ́ ni mo mú wá. Wọ́n lọ́lọ́run, mo ní Ọlọ́run ó ṣe. Ìgbà mo wá ń ṣe kíní yẹn, wá rí i pé fọ́dún 2 mo ti ń ṣe. Wọ́n wá ní sọ fún mi, wọ́n lọ́yẹ káwọn fún mi ní time ẹ̀. Mo ní tí n bá rí 5 minutes, 10 minutes, torí mo mọ iye tí ìṣẹ́jú jẹ́ mbẹ̀. Nígbà tó wà sọ fún mi ní 30 minutes, ah, mo ní ìdúró wó mo lọ́dà náà, ẹ jẹ́ ń ṣe bí ṣe 2 million sákàtì wọn làwọn ọ̀fẹ́. Wọ́n máa ń san oore, wọ́n dẹ̀ mú oore. Ó jẹ́ kí n nígbàgbọ́ nú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, torí ńgbà míì tẹ́ bá rí àwọn kan, ẹ mọ̀ rò pé ah ah, báwo làwọn yẹn ṣe ń ṣe báyìí? But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé wọn. Wọn ì dẹ́ fojú pààyàn rẹ. A lè mọ́ sọ̀rọ̀ fojú oṣù 3, oṣù 4 gbà a lè mọ́ sọ̀rọ̀. Àwọn kan lè pè mí kí n máa sọ fún Dr. Ayéfẹ́lẹ́ àwọn nídìí màní ẹ máa lọ bẹ̀. Èmi Dr. Ayéfẹ́lẹ́ ń sọ̀rọ̀ wa bí ò la tó ríra níbi àbá ti rí láti sọ̀rọ̀ o. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wọn. Ẹ̀ tí n bá mọ̀ wọn, ó lè mọ̀ pè mí. Inú tèmi ń rí lèmi ń ṣe fún wọn. Ó tó stage kan, wọ́n ní àbí káwọn townset àwọn ẹlẹ́ ní. Ah, mo ní àwọn èèyàn ó bu yín o. Ah, tán bá townset pé ń ṣe program mẹ́, mo lè gba kọ́ọ̀fù odidi oṣù 2. Ah, mo ní àwọn èèyàn ó bu yín o. Mo ní tí wọ́n fi bu yín ni pé kí ló lórin tún sọ̀rọ̀ ẹ̀ di pluggers báyìí. Wọ́n ní mo náà bu yín, mo ní ẹ má wọ̀rí. Bọ̀tá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá rí, Ọlọ́run ọjọ́ ẹ̀yin rí gbà. Ẹ gbogbo ìgbà tí n bá ti wà rúpèjọpọ̀ báyìí, mo mọ́ rántí ìyá mi.
Ó jìyà, but àrímọ́ wọ́n ti kú. Ṣùgbọ́n kò sígbà tí n bá dé kòríta àṣeyọrí tí ìrántí ìyà tí ẹ jẹ fún mi. Mo mọ̀ pé ibi tán náà wà, tán bá máa ń rí yàn, wọ́n máa ń rí. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ tọ́jú àwọn ọmọ yín. Àná mi náà wà ń bí àwọn wà láyé, ìyá já wọn náà, àwọn náà jókòó lẹ́gbẹ̀ẹ́ Dr. Ayéfẹ́lẹ́ yìí. Wọ́n jìyà púpọ̀ lórí mi náà. Àwọn náà jẹ last one níbi ìyá mi jẹ́ dé, ibẹ̀ náà ti tẹ́wọ́ gbà. Téèyàn bá sun àtìmọ́lé nítorí ọmọ ẹ̀, tó wá ń sun nítorí ọkọ ọmọ ẹ̀ lórí pé mò ń jẹ gbèsè, wọ́n dẹ̀ ń fayọ̀ gbà á. Ẹ mọ̀ bá ọmọ ọ̀sẹ̀ máa bá wọn sọ̀rọ̀ pé àkílódé àtìmọ́lé mẹ́rin náà sùn nítorí mi. Wọ́n tún pàǹtí tẹ̀mí ò dé rí, wọ́n dé bẹ́ẹ̀ rí. Bọ̀tí ó dọpẹ́ lẹ́nìí. Mo dúpẹ́ lọ gbogbo yín, mo dẹ̀ dúpẹ́ lọ ìyàwó mi náà àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run yàn tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbàdúrà pé gbogbo apáta àádébí ayọ̀. Ẹ̀yin abiyamọ, ọmọ tí ń yọ yín lẹ́nu yẹn, òun la láyọ̀ o. Ẹ dúró tì í, yóò pàpà jà náà. Ìyá mi jẹun kó tó kú, owó jẹun bíi 15 years kó tó kú. But tó bá wà níbí lẹ́nìí, àbájọ wà báyìí ni bàmọ́ bàjọ́, torí pé kò sẹ́ni tó mọ̀ pé mo lè já náà ní ọmọ ìyá mi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbúrò mi náà wà níbí, òun náà ti sọ àtìmọ́lé nítorí mi. Ìyá mi sùn, àwọn ẹ̀gbọ́n mi tó wà lẹ́kọ̀ọ́ náà sùn. Bọ̀tí lópin gbogbo, mo pàpà borí. Ẹ̀yin ilẹ̀kùn ó sì fún yín. Mo kí gbogbo yín, Dr. Ayéfẹ́lẹ́, mo kí lẹ́ẹ̀kan sí i. Tó bá dọdún tí ń bọ̀, mo ti mọ̀ pé ẹ̀kún ò nílùú yín wá.
Ìmọ̀ bá mi kí bàbá òkè o. Ìmọ̀ bá mi kí bàbá rẹ̀ o. Ẹ wá lé bá.
Hallelujah o.
Kábíyèsí.
Hallelujah o. Ẹ ní ìtí ń bọ̀, 3 hours ẹ ti bá ń kọ́lẹ̀ o. 3 hours ní fi náwó. Màá ná náírà, màá ná pounds, màá ná current. So because mi ò múra lẹ̀ lẹ́nu, but mo mọ̀ pé ọdún tí bọ̀ wá múra. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.